Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ sórí ètò Bó Ṣe Ń Lọ lórí Kílárígbọ́ TV. Orúkọ mi ni Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ tá a ṣe máa ń sọ̀rọ̀ wa, gbogbo àwọn ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ la máa ń sọ̀rọ̀ nípa ẹ̀. Báwo ló ṣe ń lọ, ṣé lóòótọ́ ni, ṣé irọ́ ni, a máa ń gbé sí yín létí, a máa ń gbé yín débẹ̀, a máa ń gbé yín travailler. Ẹ má lọ bí kankan o, mò ń padà bọ̀. Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ padà sórí ètò Bó Ṣe Ń Lọ lórí Kílárígbọ́. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ tá a ṣe máa ń sọ, a máa ń sọ oríṣiríṣi àwọn ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ láyìíká wa. Ìlú Oǹdó ni ìṣẹ̀lẹ̀ eléyìí ti ṣẹlẹ̀ báyìí o, nípa ọ̀rọ̀ ẹ̀gbọ́n olórí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí Ọọ̀ni Ilé-Ifẹ̀, Olórí Naomi Ṣílẹ̀kùnọlá, ẹ̀gbọ́n wọn tó jẹ́ ọmọkùnrin Akínfọlárìn Ògúnṣèyí yìí ló ti wà ní àhámọ́ àwọn ọlọ́pàá báyìí láti ìgbà díẹ̀ sẹ́yìn lórí ọ̀rọ̀ wípé ó lu àwọn èèyàn ní jìbìtì, ó ta àwọn ilẹ̀ kan tí ò ń ṣe ilẹ̀ tó yẹ kó tà, bí ìgbà kéèyàn ṣe àgbélẹ̀rọ receipt láti lè fi lu àwọn èèyàn ní jìbìtì, láti lè fi ṣe ẹ̀tàn fáwọn èèyàn, láti lè ta ilẹ̀ fún wọn. Gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí, owó náà lọ sí bíi ₦26 million gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe sọ. Wọ́n dẹ̀ ní ilẹ̀ náà lọ bíi 32 plots of land. Ọmọkùnrin Akínfọlárìn Ògúnṣèyí yìí ó ti wà ní àhámọ́ àwọn ọlọ́pàá báyìí lórí ọ̀rọ̀ lílùyàn ní jìbìtì àti ká ṣe ìgbélẹ̀rọ ìwé ìtalẹ̀. Wọ́n ní owó náà lọ sí bíi ₦26 million, ilẹ̀ náà dẹ̀ lọ sí bíi 32 plots of land ní ìlú Àkúrẹ́ ní Oǹdó níbẹ̀ yẹn. Àwọn tí wọ́n kópa nínú ọ̀rọ̀ yìí, wọ́n ti fà wọ́n lọ sí ilé ẹjọ́ báyìí, ṣùgbọ́n wọn ò tí ì dájọ́ lórí ọ̀rọ̀ yìí. Olùdájọ́ náà sì ti sún ẹjọ́ náà sí ọjọ́ 9 oṣù kìíní nínú ọdún 2023, ìyẹn ọdún tó ń bọ̀. Bọ́rọ̀ náà gbogbo bó ṣe máa wá já sí báyìí, ó dìgbà náà ná.
Last last, na everybody go chop breakfast.
Last last, e don cast, na everybody go chop breakfast. Hey, gbogbo wa náà la fẹ́ràn orin yìí. Orin yìí ti wá gba ìfanikalẹ̀ fún àmì ẹ̀yẹ Grammy Awards báyìí. Olórin Burna Boy náà ni ó máa gba award náà. Ó tún ní orin kejì tó tún gba àmì ẹ̀yẹ, ìyẹn ti Tems tó kọ pẹ̀lú Future àti Drake. Ó ti wà fún ìfanikalẹ̀ fún àmì ẹ̀yẹ ní ìlú Amẹ́ríkà náà fún Best Melodic Rap Performance, eléyìí tó kọ pẹ̀lú Future àti Drake. Ká kí wọn kú iṣẹ́ fún iṣẹ́ takuntakun tó ń ṣe, tó ń gbé àwa ọmọ Nàìjíríà ga, tó ń gbé wa lárugẹ. Àwọn kan tiẹ̀ ń sọ̀rọ̀ pé, ah, Burna Boy ṣe kíní kan, Wizkid ṣe kíní kan. Ẹnikẹ́ni tó bá ti gbà nínú wọn, àwa náà la ní, nítorí pé ọmọ Nàìjíríà náà ni gbogbo wọn.
Traveling around the world, over the phone.
Ẹ̀yin tèmi, mo rò bẹ́ẹ̀ ń gbádùn bẹ́ẹ̀ mi náà ṣe ń gbádùn yín. Ẹ jẹ́ ká máa bá ètò náà lọ. Àrẹ̀mú Afọláyan ti jáde báyìí láti sọ pé òun ni Hushpuppi o. Kí ló fa ìdí èyí ni eré tuntun tí ọmọkùnrin ní ìlú òyìnbó tá a mọ̀ sí 50 Cent ti jáde láti sọ pé òun fẹ́ ṣe sinimá àgbéléwò kan lórí ọmọkùnrin Hushpuppi tó ń mú sí ẹ̀wọ̀n fún àwọn àṣemáṣe kan tó ṣe nígbà kan rí. Lẹ́yìn ìgbà tí ọmọkùnrin yìí ti jáde láti sọ pé, ah, òun fẹ́ ṣe eré kan ò tó máa kọ́ àwọn èèyàn lọ́gbọ́n nípa ọ̀rọ̀ ọmọkùnrin yìí, ní oríṣiríṣi ọ̀rọ̀ tí ń jáde ní orí ẹ̀rọ ayélujára táwọn èèyàn sọ pé, ah, tó bá máa ṣe eré ọ̀hún o, ó ní láti wá sí ilẹ̀ wa ní Nàìjíríà níbí kó wá mú àwọn òṣèré tó máa lò kí eré náà kó ba lè lárinrin, kó ba lè ní adùn, kó ba lè ní àpẹẹrẹ ọmọ Nàìjíríà rere ní inú sinimá àgbéléwò náà. Látàrí ìdí èyí ni ọmọkùnrin Àrẹ̀mú Afọláyan ti wá jáde láti sọ pé, ah, òun bóun ṣe wà yìí o, òun lòun yẹ kóun ṣe Hushpuppi nínú sinimá náà o, torí pé òun bóun ṣe òun jọ Hushpuppi dáadáa, òun náà dẹ̀ máa lè ṣeré náà dáadáa. Ẹ gbọ́, kí lẹ̀yin èèyàn mi rí sí? Ṣé ó máa lè ṣe dáadáa àbí kò ní lè ṣe? Ṣé ó lè ṣe? Ṣé ẹ lérò pé ó dúró déédéé láti ṣe sinimá yìí àbí bẹ́ẹ̀ kọ́? Torí àwọn èèyàn ti ń sọ lóríṣiríṣi pé, ah, lóòótọ́ ni tó bá jáde láti wá ṣe, ó yẹ kó lè ṣe lóòótọ́.
Tell her that my nightie is slicky slicky.
Bless Nigeria. God bless Nigeria. God bless APC.
Ẹ̀yin tèmi, ìgboro ti dàrú báyìí ní ìlú Plateau nílẹ̀ Jos o, nígbà tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ń ṣe rálì ìdíje ààrẹ orílẹ̀-èdè lọ́wọ́. Ẹ mọ̀ pé àsìkò tá a wà yìí, àsìkò àwọn olóṣèlú ni láti máa lọ káàkiri láti máa sọ fáwọn èèyàn pé, ah, nǹkan báyìí la fẹ́ ṣe tá a bá ti wọlé o. Níbi tí wọ́n ti wá ń ṣe ìdíje yìí ni bàbá wa lọ́n ti lọ ṣèṣì. Wọ́n ṣèṣì ni wọ́n fẹ́ sọ pé, "God bless APC." Wọ́n wá lọ sọ pé "God bless PDA."
APC. Ọ̀rọ̀ náà ti ẹ̀ pa mí lẹ́rìn gan torí ṣe rántí pé ọ̀rọ̀ yìí náà ti ṣẹlẹ̀ rí láàrin àwọn PDP náà tí Senator Dino Melaye tó jáde tó wá sọ pé ó fẹ́ sọ pé ah, kọ́ máa dìbò fún PDP, òun náà wá lọ sọ pé ah, vote for APC. Kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn olóṣèlú wa? Ṣé fẹ́ máa ṣé you dey whine me? Ṣé fẹ́ máa whine wa ni? Ah, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ ohun tá à ń ṣe o, torí pé gbogbo ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ tó serious ni, kò ń ṣọ̀rọ̀ tó yẹ ká máa fi ṣeré rárá. So ẹ jẹ́ ká mọ ohun tá à ń ṣe, ẹ jọ̀ọ́.
People of Borno have decided that they are throwing away the broom and they are going with the umbrella. And you are voting APC everywhere.
Ẹ̀yin èèyàn mi, ariwo kan ló ta gè ní ìlú Àjùwọ̀n nípínlẹ̀ Ògùn lọ́wọ́lọ́wọ́ báyìí o, ní ilé ìjọsìn Kérúbù and Seraphim kan ní ìlú Àjùwọ̀n, tó jẹ́ pé alàgbà abẹ̀ tó ń pè ní Joseph Ògúndèjì ó ti wọnú páńpẹ́ àwọn ọlọ́pàá báyìí nípa pé ó bá àwọn ọmọ ìjọ rẹ̀ sùn, àwọn ọmọ ìjọ, àwọn ọmọ kéékèèké, ìkan ọdún 16 àti ìkejì àbúrò rẹ̀ tó jẹ́ ọmọ ọdún 13. Ọmọkùnrin yìí ó bá wọn ní àjọṣepọ̀ débi pé ìtó jẹ́ ẹ̀gbọ́n yẹn ó ti wá fún ní oyún báyìí. Nígbà tí wọ́n kó ọ̀rọ̀ náà dé àgọ́ ọlọ́pàá ní àwọn ọmọ náà wá ń sọ pé ìtó jẹ́ ẹ̀gbọ́n sọ pé táwọn bá ti lọ sí ilé alàgbà náà, ó máa fún àwọn ní nǹkan láti lá. Nígbà táwọn bá ti lá nǹkan yẹn tán, àwọn kàn máa sùn lọ ni. Nígbà táwọn bá máa fi jí làwọn máa ti rí àpẹẹrẹ pé ó ti bá wọn lájọṣepọ̀. Títí ó wá bá wọn ṣeré ilé títí débi pé ìtó jẹ́ ẹ̀gbọ́n yẹn ó ti wá lóyún báyìí. Wọ́n rò pé ah, kí ló dé tí àwọn èèyàn tó fi máa ń wúrú àwọn ìwà báyìí, pàápàá àwọn tán jẹ́ olùdarí ilé ẹ̀sìn. Irú àwọn ìwà àbàjẹ́ báyìí kò yẹ ká máa bá lọ́wọ́ àwọn èèyàn rárá, ká má tó ṣẹ̀ṣẹ̀ wá sọ ẹni tó jẹ́ olùdarí ilé ẹ̀sìn. Kọ́lọ́run kó gbà wá o. Èmi fẹ́ rọ àwọn òbí wa pé kán túbọ̀ múra sí bó ṣe mójútó àwọn ọmọ. Ẹ má máa fi àwọn ọmọ yín sílẹ̀, pàápàá àwọn ọmọ obìnrin. Ẹ kàn máa fi wọ́n sílẹ̀ kán máa lọ sí ilé àwọn èèyàn. Kò bá jẹ́ olùdarí ẹ̀sìn, kò bá jẹ́ ẹnikẹ́ni ló lè jẹ́. Ká gbìyànjú láti máa tọ́jú àwọn ọmọ wa dáadáa. Ká má dẹ̀ jẹ́ kó máa rìn gbèrègbèrè káàkiri débi pé irú nǹkan bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀. Ẹ̀yin tèmi, ilé tí wàá ń tó lọ báyìí o, ṣùgbọ́n ká tó máa lọ, ẹ jẹ́ kí n rán yín létí gbogbo àwọn nǹkan tá a sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí. A bẹ̀rẹ̀ láti ọ̀rọ̀ ẹ̀gbọ́n olórí tẹ́lẹ̀tẹ́lẹ̀ Naomi tó jẹ́ Akínfọlárìn Ògúnṣèyí tó ti wà ní àhámọ́ àwọn ọlọ́pàá nípa pé ó lu àwọn èèyàn ní jìbìtì, tó dẹ̀ jẹ́ pé wọ́n ti sún ìdájọ́ náà sí ọdún tó ń bọ̀. Lẹ́yìn náà la sọ̀rọ̀ nípa àwọn olórin wa tí wọ́n mú orí wa wú pẹ̀lú ìfanikalẹ̀ fún àmì ẹ̀yẹ tí wọ́n fẹ́ gbà, ìyẹn Burna Boy àti ọmọbìnrin Tems. Lẹ́yìn náà la wá bọ́ sórí ọ̀rọ̀ Àrẹ̀mú Afọláyan tó jáde láti sọ pé òun ni kí wọ́n mú gẹ́gẹ́ bí ẹni tó máa ṣeré Hushpuppi tí ọmọkùnrin 50 Cent láti ìlú òyìnbó tó fẹ́ ṣe. Lẹ́yìn náà la wá sọ̀rọ̀ àwọn olóṣèlú wa, bàbá wa tí wọ́n ṣèṣì máa ṣàdúrà fún ẹgbẹ́ PDP, tí wọ́n fi ẹgbẹ́ tí wọ́n lẹ̀ APC tí wọ́n ṣàdúrà fún ẹgbẹ́ PDP. Lẹ́yìn náà la sọ̀rọ̀ nípa alàgbà kan ní ilé ìjọsìn Kérúbù and Seraphim ní ìlú Àjùwọ̀n tó bá àwọn ọmọ kéékèèké méjì sùn, tẹ̀gbọ́n-tàbúrò, tó dẹ̀ fún kan nu wọn ní oyún. Ẹ̀yin tèmi, kò ní jù báyìí lọ lórí ètò Bó Ṣe Ń Lọ lórí Kí la Rí Gbọ́. Ẹ má gbàgbé èmi ọmọ yín, olólùfẹ́ yín, Oyíndàmọ́lá, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà. Ẹ lè tẹ̀lé mi lórí Instagram mi, official_honeybell_. Ẹ má dẹ̀ gbàgbé pé nílé iṣẹ́ wa ní Kí la Rí Gbọ́ Live TV, a máa ń ṣe àkálẹ̀ ayẹyẹ ètò bíi ọjọ́ ìbí, ìgbéyàwó, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. A dẹ̀ máa ń bá àwọn èèyàn ṣe ìpolówó ọjà, bóyá ẹ̀ ń ṣe káràkátà ni ẹ fẹ́ jẹ́ ká gbé sáwọn èèyàn létí, ká bá yín sọ fún wọn gbogbo iṣẹ́ tẹ́ bá ń ṣe. Ẹ lè kàn sí wa pẹ̀lú gbogbo àwọn nọ́mbà tó wà ní ojú àwòrán yìí. Ó dàbọ̀.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.